Ọmọ tó bá ṣiṣẹ́ déédéé, ó yẹ kó lásìkò ìgbádùn, ìgbà tí ó fi jayé. Abunkila abukibuki baby, ẹfun mọ́ra yéé. Ṣé mo rántí ó kọ́ mi bàbá yìí? Yéé. Ọ̀rẹ́ mi nu, ọ̀rẹ́ mi nu, ẹkì ẹkì Abíọ́lá.
Mo kí ẹ kú ayé.
Abíọ́lá kẹríkẹrí.
Èmi nù.
Abíọ́lá kẹríkẹrí.
Ọ̀rẹ́ wa, jẹ́ ń ṣe àárẹ̀ ọ ní ìṣẹ́jú kan.
Ọfẹ́ rí mi.
Ìṣẹ́jú kan péré.
Ẹ̀ ń bọ̀, jẹ́ ń gbádùn kí ni. Ẹ jẹ́ ń gbádùn ẹ̀ lẹ́ẹ̀kan sí, jẹ́ ń gbádùn ẹ̀ náà. Ń bọ̀, ń bọ̀, máa fọwọ́ ṣe ti bí, fọwọ́ ṣe ti bí. Ọlọ́run sí bẹ́ẹ̀.
Jẹ́ ń rí ọ.
Ẹ̀hìn ń tọ́ ọba fẹ́ rí mi fún. Kọ́ ọmọ sọ lójú àwọn ẹ̀jẹ̀ mọ́ mi, mọ́ pè ń sẹ́yìn ayé, kọ́ ọmọ bá ń sọ̀rọ̀ ayé, ó ti yọ.
Tágbàlagbà máa sọ̀rọ̀ bí èwe ni. Sọ fẹ́ ká máa sọ̀rọ̀ ọkùnrin lójú obìnrin bí? Àní ó jẹ́ rí ọ̀ṣẹ́jú kan.
Kí ni máa ń sẹ́yìn yẹn gan báyìí? Kí ni máa ń sẹ́yìn gangan gangan? Ọkọ máa sọ̀rọ̀ ọkùnrin lójú obìnrin. Ṣé àwọn obìnrin ṣé wọ́n ṣe yẹn ni? Gbogbo ń tọ́ wù tó bá fẹ́ sọ, iye kan alábàáhùn kò ju mẹ́ta lọ. Gbogbo ọ̀rọ̀ tó bá ti fẹ́ sọ, tó ti yọ, sọ lójú wọn, èmi àti wọn, ó ti yọ, àjọ wà ní o, àwọn onílù nínú.
Ṣé bẹ̀m̀bẹ̀ lélẹ̀ àbí?
Àkòsí ń tọkàn.
N tó ń fi yé mi ni wípé kò sáwó kan láwo ẹ̀wà.
Ẹ bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ gan ò nílé.
Ibi tó bá ti bá ni.
Ńlá ti sọ Sojú abẹ́ǹkù.
Láti sọ. Tó bá wà ní sojú abẹ́ǹkù, jẹ́ àmọ́ sọ ń bí. Ọ̀rẹ́ wa, mo ti wọ́ ọ délé, n ò bọ̀ ọ́. Ibi tẹ́mi rẹ ti sọ̀rọ̀ tá a ti máa ń pàdé tá a bá lọ́rọ̀ gidi tá a fẹ́ sọ. Mo wọ́ ọ débẹ̀, n ò bọ́ ń bẹ̀. Ẹnìkan ló ta lóbó tó pé bí lọ wà ni mo ní iṣẹ́ adébí.
Ọwọ́ àǹdélé, ọba mi lé. Ẹ dúró náà, ṣẹ́fẹ̀ kí n ṣiṣẹ́ kú ni? Ṣẹ́fẹ̀ kẹ́mi ò ṣiṣẹ́ kú ni? Ìwọ mọ̀ pé ọmọ tó bá ṣiṣẹ́ déédéé, ó yẹ kó ní àsìkò ìgbádùn, ìgbà tí èjì ayé, àwọn ayé ọ̀nà ni mo sì ń jẹ lọ́wọ́ yìí.
Ọ̀pọ̀ ayé.
Ẹja wa ń kọ́ náà.
Ẹ ìyálẹ́jà, ṣé ẹ fẹ́ kí nǹkan ṣe yín? Ẹ fẹ́ kí pìtìpìtì ayé òmù yín díẹ̀? Ẹ jẹ́ àwọn èèyàn mi dà.
Nígbà ara mi pìtìpìtì ayé bá a nù. Tí náà mò ń ṣe ń bẹ lórí iná gíngín náà ló kù.
Ẹ ṣe, ó kù díẹ̀.
Kínkín báyìí ló kù.
Ẹ ṣe, ẹ bá mú olóòlù tútù kan sí i.
Máa gbọ́ ọ̀rẹ́ wa, kẹjà ó tó jẹ ní. Dábọ̀, ẹnìkan ló ta mí lólobó pé ibi lọ wà ni mo fi gbéra tí mo wá bọ̀ ń bí. Dákun, dábọ̀, mo fẹ́ bi ọ́ léèrè.
Ẹ ṣeun jẹ.
Mo fẹ́ bi ọ́ léèrè ọ̀rọ̀ ni.
Ẹ̀ ń gbọ́.
Ó ṣe jẹ́ pé tí ìwọ bá ti ṣiṣẹ́ láti ọjọ́ ajé tó o sì túwó jọ, ó ṣe jẹ́ pé lópin ọ̀sẹ̀ ló mú ọwọ́ ẹ̀ fúnra rẹ̀ tó sì fi.
Ẹ ń bàrà, ẹ má bínú, ẹ ń bàrà, ẹ gbà.
Ẹ sì.
Ẹ fi yín.
N ò fẹ́ máa fọ́ mọ́lẹ̀ ni mo lọ́mọ fi ń là
Ọ̀nà tó ti ń sọ̀rọ̀, ọ̀n yà yà mi, ọ̀n sọ̀rọ̀ sí mi lójú àwọn èèyàn. Ẹ jọ, ẹ dúró jẹ́ sọ̀rọ̀. Ǹdẹ́mi bá ti fi ọjọ́ ajé tí mo fi ṣiṣẹ́ di ọjọ́ Jímọ̀ tí mo wá ń náwó mi, dákun, ṣé wọ́n lò lówó tí mo ń ná ni? Ẹ dákun, ẹ ń bá mú owó mi tí mo ń ná, ẹ sọ́wọ́ bá bá rẹ ni mo ń ná ni. Ọmọ wa ń débi wa ń lálẹ́ mi lójú àwọn èèyàn bí mo ti ń jayé lọ. Ṣé bí owó iṣẹ́ mi, owó ogún ojú mi ni?
Má bínú, má bínú, torí mo rí i pé ẹ̀jẹ̀ rẹ ti fẹ́ máa rú, ó ti fẹ́ máa bí ọ́nú. Má bínú, àmọ́ kó lè bá a dá ni, kó má bàa sì lẹ́yìn. Dábọ̀, jẹ́ ń bí ọ́ léèrè ọ̀rọ̀ kan tí má bí ọ́ sọ̀dà.
Tó bá ti jẹ́ ìbéèrè tí ó ṣe láǹfààní, tó bá ti jẹ́jọ́ wẹ́wẹ́wẹ́ ń ọ̀ráyè o.
Ó ṣe ọ́ láǹfààní. Dábọ̀, ìgò ọtí èló ni?
Kò tí ì gbọ́dọ̀ ju bóyá bí àpò 6 lọ, kò ìwọ̀n pọ̀.
Àpò 6. Kò ṣeun. Dábọ̀, búlọ̀kù ẹyọ kan èló ni?
Búlọ̀kù. Àìsí búlọ̀kù àbí àìsí kòǹgì?
Ice kòǹdà ni. Búlọ̀kù tán fi ń kọ́lé.
Búlọ̀kù tó fi ń kọ́lé. Ìkan àpò 3.5, ìkan àpò 4.5. Ẹ kí ló dé? Kí ló ṣẹlẹ̀ sí búlọ̀kù?
O ṣeun, o ṣeun. Ká pé búlọ̀kù ọba jẹ́ ọtí tó mú yìí, yóò ti tó gò mélòó tó ti mu?
Kí ni tiẹ̀, kí ló dé? Kí ló kàn? Sọ́mọ ayẹyẹ mi.
N ò yẹ̀yẹ́ ẹ̀.
Ẹ kí ni? Kí tọ́ wá wá sọ́rọ̀ ẹ o. Ntọ́ bá wu olówó ló lè fowó ẹ̀ ṣe o.
Ó ti yọ bí n bá ṣé búlọ́ọ̀kù bá bá tiẹ̀, ṣé wọ́n máa ń mú sínú ni.
Má bínú sórí tó bá wo lówó ló lè fowó ẹ̀ sí lóòótọ́. Mo sì ti rí orí ẹ ó ti pé ọ, ó sì yọ. Mọ̀ ṣe bó ṣe wù ọ́, só ti gbọ́, mọ̀ ṣe àmọ́.
Ẹ aṣọ rí àmọ́ tó ṣeun má sọ̀rọ̀ ibùkún o láyéláyé ẹ má bá ń sọ̀rọ̀ mọ́ láyéláyé ẹ tẹ́ yẹ kú tẹ́ yẹ kú má bá ń sọ̀rọ̀ mọ́ ó lé ibùkún bàbá rẹ ó gbé búlọ́ọ̀kù mi wọ́n èmi ń gbé búlọ́ọ̀kù bàbá rẹ ó gbé búlọ́ọ̀kù ó lé ibùkún ẹ fún mọ́ra ẹ fún mọ́ra.
Láti jọ ó mọ̀ ga o, ojú ló ti fẹ́ bẹ̀rẹ̀ ẹ̀jẹ̀ ń ṣe àpè. Ẹ ló mọ́tẹ̀sì àbí Kúnlé kàn ní Kúnlé ẹ̀hẹ́n mọ orí ẹ pé ìwọ náà ni ọ̀dà kọ́mọ̀ ṣe pé mo ti jábọ̀ mí ni ẹ̀ ń dábọ̀ dákun torí Ọlọ́run. Ṣé bẹ́ẹ̀ mi rẹ ṣe jọ sọ ló ṣe ń ṣe yìí? Ṣé bẹ́ẹ̀ mi rẹ ṣe jọ sọ rèé? Tí n bá mọ̀ pé bó ṣe ṣe sẹ́mi yọ̀bọ̀yọ̀bọ̀ rè, èmi ò ní gbé fún ọ láti lẹ láti bí ọ̀sẹ̀ méjì tán ti bá ń yọ búlọ̀kù kalẹ̀ tó pé ọwọ́ àtò tó wá ń fò ní dóní tó ń fọ̀ ládọ́là fún. Ìwọ náà sì rí pójò tí ń bẹ̀rẹ̀. Ṣé iṣẹ́ bíríkìlà ṣé ìsọ̀nà rẹ mọ́ ni bóyá ká kú bọ́ ọwọ́ náà ká sí ṣọ́ọ̀bù oògùn fún ọkọ ọmọ tó oògùn kò dáa bá ń ṣiṣẹ́ ìkíà. Mo sì ti sanwó ogi, mo ti sanwó pákó kán bá ń bẹ̀rẹ̀ iṣẹ́ lókun.
O ti sanwó ogi, o ti sanwó pákó.
Dábọ̀ máa pè ọ́ padà. Rárá o. Rárá o.
Ní tó tó báyìí ni. Èyí ò ní pé òótọ́ ni pọ́ǹkọ́ lè pamọ́ tó jẹ mọ́. Ẹsẹ̀ mọ̀ sí ọ ni.
Ọ̀sẹ̀ mi dábọ̀ ńjọ́ tí mo ra lẹ̀ mo wí fún àbí mo wí fún ọ.
Kí lọ sọ ntọ́ ń sọ bí ẹni pé èèyàn ń ṣàwàdà, ṣé mi wá mọ̀ pé wọ́n lè ra lẹ̀ ni.
Wọ́n máa ń dàbí eré ńjọ́ tí a ṣe foundation mo pe ọ wí fún àbí mo wí fún ọ.
Ẹ ń bọ́ àjọsọ́lá wàdà ni bó lẹ́yìn èèyàn ṣe máa ṣe báyìí ṣé bí iṣẹ́ kan náà jọ ń ṣe fọ́nà hàn mí.
Ọ̀yin gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ o pé iṣẹ́ kan lèmi rẹ jọ ń ṣe. Ẹ òótọ́ ni iṣẹ́ kan lèmi rẹ jọ ń ṣe, bákan náà la sì ṣe jọ ń rówó, àmọ́ ṣe bákan náà la ṣe jọ ń ná.
Ẹ bó la ṣe ń náwó tèmi ọ̀nà tọ̀dọ̀ mi.
Àwọn ṣeun mẹbí jọ́kìnní àná mẹbí mo wí fún ọ.
Pé kí nu?
Pé ení tere èjì tere ká mú kọ́bọ̀ mọ́ tọrọ lówó fi di odidi lọ́wọ́ ẹni. Ẹ ńjọ́ tí mo wá bọ̀ tí à ń kó gbogbo dẹ́mbìtì tá ń kó lù ọ̀ láyà. Àbọ̀ gbàgbé ní tán.
Gbàgbé kíni bọ́n ti pè ọ́ lórí. Àwọn èèyàn mi ti sọ fún mi pé wọ́n lò ló kádàrá mi. Wọ́n ní wọ́n ní àjọ ń rebi iṣẹ́ ni, àjọ ń sọ̀rọ̀ ẹni, aṣọ ọ̀padà lọ́rùn mi. Wo bí tó o bá ń dọ́gbọ́n kan, tó o bá ń dọ́gbọ́n kan, ohun tí mo lè sọ fún ọ ni pé kó o tètè fọ̀nà àbáyọ hàn èmi náà. Ó ti yọ kájọ wà ń dọ́gba ń dọ́gba kémi ìrẹ́ ọjọ́ dọ́gba.
Kádàrà kádàrà ó ń kádàrà ọ̀nà mọ̀ wá ó ṣe bó rí tá sọ ọrùn ẹ̀ ọ̀ padà owó rẹ tó yẹ kó fi kọ́lé, tó yẹ kó fi ra mọ́tò lọ́mọ ìgbà bí òun kó sí lọ́dún àti ó ní ó ti yọ lọ́mọ ìgbà lọ́wọ́ wọn.
Sì wá jẹ́ kí n sọ kíní kan fún ọ. Tó bá yẹ pé lóòótọ́ ló ń lo kádàrá mi báwọn èèyàn ṣe ń sọ, tó o bá lọ jáwọ́ n ò ní jọ fara rẹ gbénu léyìí, wọ́n sì fi mú ẹ̀wọ̀n ìdánrin wọ ká burúkú yìí.
Kádàrá tẹ́lẹ̀
Wọ ká burúkú ọ̀rẹ́.
Kádàrá rẹ ọ̀dà òun kádàrá torí èmi kọ́ lọ́ọ́ mọ̀ ń halẹ̀ mọ́. Àwọn tó ń ràgò kan tó ń ra méjì fún ló lè mọ́ halẹ̀ mọ́ táwọn mọ́ gbọ̀n jìnnìjìnnì táwọn mọ́ bẹ̀rù. Àwa wí tàwí ó pé mo lo kádàrá rẹ. Irọ́ ẹ gbọ́, ṣé mo lo kádàrá rẹ bí?
Rárá o, ẹ gbọ́ sóò nínú kádàrá rẹ̀ ni. Bẹ́ẹ̀ kọ́, igúnnugún ńlẹ̀ ẹ̀yà àbórí pọnlá, àkàlàmọ̀gò ńlẹ̀ ẹ̀yà abídòdò jògẹ̀ jògẹ̀ lọ́rùn. Ẹ̀ ńlẹ̀ ẹ̀yin àgbààgbà tẹ́ ẹ láyé, ìbà Olódùmarè ọba àjíkí, ìbà ọba mi ọba àjíkẹ̀, ìbà rẹ kábíyèsí ọba ńlá tí fọba jẹ, ìbà ẹ̀yin àgbààgbà tẹ́ ẹ nílẹ̀, ìbà ọba ládéládé, ìbà ẹ̀yin ìjòyè abàkúnlọ́rùn, ìbà ẹ̀yin ìyá mi ajíbójúmọ́ ajímọ̀jẹ nǹkan tó léegun, ẹ̀yin olùbàǹtẹ́ belenja tí bá níjà láì fọkàn mọ́. Mo kí ẹ̀yin jáwéjáyé, ẹ káàbọ̀. Mo kí yín gbogbo ọmọ kóòtù òjìbí, ẹ káàbọ̀ sórí ètò tá a pè ní ìmọ̀ràn àgbà. Ìmọ̀ràn àgbà fún ti sáà yìí òun lẹ ti wò ó tá a pè àkọlé rẹ̀ ní ení tere èjì tere. Bẹ́ẹ̀ ni, ení tere èjì tere, kápá kọ́bọ̀ mọ́ tọ́rọ́ nínú owó dòdìdí lọ́wọ́ ẹni. Ọ̀pọ̀ ní ṣiṣẹ́ tó lòun ò lákòjọ, ọ̀pọ̀ ní ṣiṣẹ́ tó lòun ò rí owó tù jọ kóun ó fi ṣe nǹkan rí. Ọ̀pọ̀ èèyàn Ní í ṣe làálàá tí ń rí tọ́kọ́rọ́ kọ́bọ̀ tí wọ́n á ń retí ọjọ́ kan tóun ó fi rí owó tó tóbi. Owó tó tóbi wo ló tún retí, ọ̀rẹ́ mi? Owó ìmọ̀ wo ló tún retí? Ó ti gbàgbé owó kan, èjì, ẹ̀ta, bẹ́ẹ̀ lówó máa ń rogún sọ́wọ́ olówó. Bá a bá ti mọ tá à ń ṣe, ẹ mọ̀jà náà náà pa. Bá a bá pa tọ́rọ́ lẹ́nìí, tá a pa sísì bódọ̀la, bó bá sì di ọ̀túnla, tá a bá tún pa kọ́bọ̀, bá a bá pa gbogbo wọn jọ, owó dòdìdì. Ẹ jẹ́ á ṣọ́ra ṣe o, ẹ jẹ́ á jẹun mọ́ níwọ̀n, ẹ jẹ́ á ṣayé mọ́ níwọ̀n. Lásìkò tí fàájì ò tíì tó ṣe, ẹ mọ̀jà gbìyànjú ẹ o. Oníkálukú wa, ẹ jẹ́ á mọ̀ ara wa. Ìnákùná ò yẹ wá, ìnákùná ò yẹ ọmọlúwàbí. Ẹ̀gbọ́n tí Yorùbá wí, wọ́n ní gbàmígbàmí kò yí àgbà, ẹranko ń lé mi bọ̀ kò yí ọmọ ọdẹ. Ẹ wò ó, gbogbo ṣiṣẹ́ ṣiṣẹ́, ẹ jẹ́ ká ní àfipamọ́ nínú ohun gbogbo tá a bá ń ṣe. Ẹ mọ̀jà máa ya pátán nà tán, ẹ mọ̀jà máa ya pátán nà tán. Bá a bá pátán tá a nà tán lénìí, tó bá dọ̀la, kí ni yóò kù? Gbogbo ìwọ tó ń rówó ìjọ lónìí, rántí o pé bí òní ṣe rí, ọ̀la lè má rí bẹ́ẹ̀ o. Tí mú babaláwo tí wọ́n fi dífá ọ̀rọ̀ rún, wọn wá tiẹ̀ dífá ọ̀rọ̀ rún mọ́, wọ́n ti ń dífá ojoojúmọ́. Torí pé kí ni bóni ṣe rí, ọ̀la lè má rí bẹ́ẹ̀. Ẹ jẹ́ á ronú wa, ẹ jẹ́ á ronú wa. Bá a bá rí díẹ̀ lónìí nínú díẹ̀ ọ̀hún, ẹ jẹ́ á mú pamọ́ ń bẹ̀. Bá a bá rí díẹ̀ lọ́la nínú díẹ̀ ọ̀hún, ẹ jẹ́ á mú pamọ́ ń bẹ̀. Torí ọjọ́ kan òjò, torí ọjọ́ kan ọ̀dá ńlá pẹ́ ṣe mọ́ tọ́jú èbò. Ó ní Yorùbá fún wọn pé àmọ́dún ò jìnnà kẹ́ni mọ́ méèbù sùn jẹ. Ẹni tí bá ń fowó pamọ́ tó ní àjẹṣẹ́kù àti ṣeré rẹ̀ ò ní nira. Ṣùgbọ́n ẹni tí bá ń pawó tí ń ná gbogbo ẹ̀ tán, ǹjọ́jọ́ ọ̀la ò léwu. Ìmọ̀ràn àgbà fún ti sáà yìí rèé tí a pe àkọlé rẹ̀ ní Ení Tere Èjì Tere. Ẹ ṣé bẹ́ẹ̀ tí ń gbọ́ wa. Ẹ mọ́ wàá gbàgbé o, ẹnìkan kì í gbọ́n tán torí ẹnìkan ò láyé, ọlọ́gbọ́n kan ò sì lólé ayé já. Ni mo fi pé ọ̀mọ̀rànmọ̀ràn kan ọmọ yéyè pẹ́lẹ̀, kò sí babaláwo tó lè ríra rẹ̀ lójú ọpọ́n. Ó ṣeéṣe fìtílà làwa náà, a lè mọ̀ rínà rídìí ara wa. Ibi tá a bá ti wá kù sí, ẹ̀yin náà ẹ lè gbà wá nímọ̀ràn nípa fífi èròǹgbà yín ṣọwọ́ sí wa ní comment section. Ẹ ṣé bẹ́ẹ̀ tí ń gbọ́ wa. Ẹ má gbàgbé o, ẹ lè ṣe wá lóore. Oore tẹ́ ẹ lè ṣe wá náà ni pé ẹ lè bá wa ṣíà ètò yìí, ẹ bá wa ṣíà ètò yìí fún àwọn èèyàn lọ́kọ̀ọ̀kan èjèèjì, kí gbogbo wa ó lè mọ̀ pé àfọgbọ́n ọlọ́gbọ́n sọgbọ́n kì í jẹ́ kọ́mọdé ó pe àgbà ní wèrè. Bẹ́ẹ̀ ni a ò ní rí jù báyìí lọ lórí ètò yín, ètò wa tá a pè ní ìmọ̀ràn àgbà fún ti sáà yìí. Ẹ ṣé, ìṣẹ̀lẹ̀ bí ò ní ṣẹlẹ̀ sí yín, kò ní ṣẹlẹ̀ sí gbogbo wa, kò ní ṣẹlẹ̀ sọ́mọdé, kò ní ṣẹlẹ̀ ságbà, kárí ilé kárí oko, gbogbo wa pátápátá kájọ láyọ̀. Bó bá dìgbẹ̀yìn, àárọ̀ wa kó tù, ọ̀sán wa kó dùn, kí alẹ́ wa kó mọ́ kòrò bí ìjogbo. Ẹ mọ́ wàá gbàgbé o, ẹ bá wa subscribe sí ìkànnì yìí kẹ́ ẹ tó kù ń bẹ̀. Ẹ ṣé bẹ́ẹ̀ tí ń ràn wá lọ́wọ́, ìrànlọ́wọ́ Olódùmarè kò ní í pin lọ́dọ̀ tẹ̀yìn náà o. Mr. Lékèrè Alálàó, ọmọdé òmu àlẹ́ ìbá ọ̀tá, ọmọ adúró gbọ̀n gbọ̀n níwájú ogun. Èmi á máa pé èmi ó máa kọ̀ mọ́tìkà lẹ́yìn, adúró giri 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 nídìí òdodo, àràbà tí í ba ẹgbẹ́ ẹ̀ lẹ́rù. À ń dágbére lórí ètò yìí lágbára lọ́wọ́ Elédùmarè, àtèmi àtẹ̀yìn ká tún jọ fa ìkú ká fi dẹ́gbẹ̀rà nígbà míì tá a bá wá, kémi àti yín ká tún jọ ríra wa pẹ̀láyọ̀. Ó dìgbà kan ná lórí ètò yín, ètò wa, ìmọ̀ràn àgbà. Ẹ ṣé púpọ̀.